Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ìṣípò. Ìṣípò sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ sinimá yìí, tẹ́ fẹ́ wo sinimá yìí apá kìíní àtàpá kejì, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ ṣáà máa bá mi ká lọ. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán. Sinimá yìí á gbé jáde látọwọ́ Libya TV ló gbé sinimá yìí jáde. Sinimá yìí ó jẹ́ sinimá tó yẹ pé yẹ kí gbogbo ènìyàn wò. Òun ni sinimá yìí. Sinimá yìí, ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ń ṣẹlẹ̀ miss nítorí pé ẹ̀ ń sọ nǹkan lánàá. Sinimá yìí, oríṣiríṣi ọgbọ́n àti ẹ̀kọ́ oríṣiríṣi ló wà nínú sinimá yìí. Ó yẹ kẹ́ wo sinimá yìí kẹ́ lè kọ́gbọ́n nínú ẹ̀, kẹ́ lè ní ìmọ̀ ńbẹ̀. Sinimá yìí dẹ̀ jẹ́ one of the top notch movie lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé kò ń ṣe sinimá tó yẹ pé a lè fọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ nípa sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá níbi tí ọjọ́ dé yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ wo sinimá yìí, báwo lẹ ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo part one Ìṣípò, báwo lẹ ṣe máa wò ó? Ẹ ṣáà rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀, ó máa indicate part one Ìṣípò. Tẹ́ bá ti click lórí ẹ̀, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn nínú lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀ ní Libya TV. Official movie ni, ẹ máa wò lẹ́sẹ̀kẹsẹ̀ ní Libya TV. Ẹ̀yin tẹ́ fẹ́ wo part two, báwo lẹ ṣe máa wo part two? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí. Ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ tan notification bell yín, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí náà. Tẹ́ bá ti tan notification bell yín tán, ẹ make sure pé ẹ bọ́ sí comment section, ẹ comment síbẹ̀ pé Ìṣípò part two, kí wọ́n bá yín release ẹ̀. Ìṣípò part two, ẹ̀yin ti ṣetán láti wo fíìmù yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí, ó ṣe pàtàkì ẹ demand fún sinimá yìí dáadáa, nítorí pé bí ẹ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú fíìmù yìí wá sójú ìwòran yín. Tẹ́ bá demand fún dáadáa, máa tètè mú wá, ó lè mú wá léni, ó lè mú wá lọ́la. A máa release ẹ̀ fún yín, ẹ dẹ̀ máa rí wò. Tó bá ti release ẹ̀ yẹn, àwa máa ṣe update fún yín bí pé fíìmù yẹn wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ lè tan notification bell yín. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó jẹ́ pé kò ṣe é má wò fún gbogbo mùtúmùwà. Sinimá yìí ó kọjá àfẹnuròyìn. Bẹ́ẹ̀ ni, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ẹ lè wò kẹ́ ẹ tutọ́ ẹ̀ dànù ni. Sinimá tó yẹ kẹ́ ẹ wò lọ́wọ́lọ́wọ́ báyìí ní ẹ̀yin tẹ́ ẹ bá ti wò. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ wo part two, ẹ máa comment sí comment section bẹ́ẹ̀ pé part two, kí wọ́n bá yín release ẹ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti demand fún dáadáa, wọ́n máa tètè bá wa mú wá sí ojú ìwòran yín. Tó bá ti mú wá sójú ìwòran yín, wọ́n ti ya sinimá yẹn, ó dẹ̀ wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kẹ́ kọ comment, kẹ́ demand fún ni kí wọ́n dẹ̀ release ẹ̀. Tó bá ti release ẹ̀, a máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ yí pé sinimá yẹn wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wò tiyín.